Ṣeun o bàbá, ẹ ṣé o Jésù, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò mọ̀ tó yìn ọ́. Ẹ ṣé o bàbá, bàbá, ẹ ṣé o bàbá o, ẹ ṣé o Jésù, ẹ ṣeun o bàbá, ẹ ṣé o Jésù. Kí la ó fi san oore rẹ bí ó ti pọ̀ tó láyé wa? Ẹgbẹ̀rún ahọ́n kò mọ̀ tó yìn ọ́. Ẹ ṣé o bàbá. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Olúwa ní òkè ọ̀run. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára, ògo ni fún orúkọ yín o. Bàbá gbé yín ga ní òwúrọ̀ yìí. Ọlọ́run gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn, Ọlọ́run gba ọpẹ́ títí ayé lálá mọ̀ yìn ọ́. A máa dúpẹ́ torí pé ẹ dára fún wa. Ògo ni fún yín lẹ́ẹ̀kan sí lórúkọ Jésù Olúwa wa, àmín. A kí gbogbo àwa dádì àti mọ́mì níbi gbogbo tí a ti ń gbọ́ ohùn ọ̀rọ̀ Ọlọ́run yìí. Ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀ yóò máa bá yín gbé lórúkọ Jésù. Iwájú ni ayé yín yóò máa lọ, ayé yín ò ní wà lójú kan. Lórúkọ Jésù ẹ ní ṣìṣe. Ọ̀rọ̀ tẹ́ ń gbọ́ yìí, Olúwa yóò fi tún ọ̀nà yín ṣe, yóò fi ṣe ọ̀nà yín ní rere lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún òní, ó ní à ń rí nínú ìwé Rúùtù orí 4 ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 13 sí ẹsẹ̀ 17. Lórúkọ Jésù ó ti dára fún wa. Èyí tí ó kà báyìí wípé Bóásì sì mú Rúùtù, òun sì di aya rẹ̀ nígbà tí ó sì wọlé tọ̀, Olúwa sì mú kí ó lóyún, ó sì bí ọmọkùnrin kan. Àwọn obìnrin sì wí fún Naomi pé olùbùkún ni Olúwa tí kò fi ọ́ sílẹ̀ ní àìní ìbátan ní òní, kí ó sì jẹ́ olókìkí ní Ísírẹ́lì. Òun sì jẹ́ olùmúpadà ẹ̀mí rẹ̀ àti olùtọ́jú ogbó rẹ̀ nítorí aya ọmọ rẹ̀, ẹni tí ó fẹ́ ọ, tí ó sì sàn fún ọ ju ọmọkùnrin méje lọ ni ó bí. Naomi sì gbé ọmọ náà, ó sì tẹ́ sí ọ̀kan àyà rẹ̀, ó sì di alágbàtọ́ rẹ̀. Àwọn obìnrin aládùúgbò rẹ̀ sì sọ ọ́ ní orúkọ wípé a bí ọmọkùnrin kan fún Naomi. Wọ́n sì pe orúkọ rẹ̀ ní Óbédì, òun sì ni bàbá Jésì, bàbá Dáfídì. Ẹ rí i pé Ọlọ́run dára. Kókó ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní ọjọ́ òní, ó ní èrè ìyára ẹni sọ́tọ̀ fún Olúwa àti ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Ẹ gbọ́ o, èrè ìyára ẹni sọ́tọ̀ àti ìdúróṣinṣin nínú ìgbàgbọ́ ní kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lénìí láti inú ìwé Rúùtù orí 4 ẹsẹ̀ 13 sí 17. Ó ti dára fún wa. Ẹ wo, kò sí nǹkan téèyàn ṣe tí ò lérè o. Téèyàn bá hùwà búburú, ó lérè. Téèyàn bá gbàgbọ́, ó lérè. Téèyàn bá farajìn, ó lérè. Téèyàn bá yára sọ́tọ̀, téèyàn bá gbolúwa tó sì yára sọ́tọ̀ fún, èrè rẹ̀ ń bẹ. Téèyàn bá yára ẹ̀ sọ́tọ̀, téèyàn bá dúró nínú ìgbàgbọ́, ó lérè. Téèyàn bá sì gbàgbọ́ tí ò yára sọ́tọ̀, tó ṣe pé ìgbàgbọ́ gbàlódé lọ́gbà, èrè rẹ̀ náà wà, ọkàn sí pọ́tọ̀ọ̀tọ̀ nìní. Nítorí náà, kí ni à ń pè ní ìyára sọ́tọ̀ tàbí ìdúró nínú ìgbàgbọ́? Kí àwọn nǹkan yìí ó lè yé wa pẹ̀lú ibi tí a kà yìí, a sáré pín kókó ọ̀rọ̀ náà sí abala mẹ́ta gẹ́gẹ́ bá a ti máa ń ṣe. Abala àkọ́kọ́ ni àlàyé lórí ìyára ẹni sọ́tọ̀ àti ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Abala ìkejì ní àpẹẹrẹ àti àpèjúwe ìyára ẹni sọ́tọ̀ àti ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Abala ìkẹta ó ní àǹfààní àti èrè ìyára ẹni sọ́tọ̀ àti ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Ó ti dára fún yín ní abala àkọ́kọ́. Àlàyé lórí ìyára ẹni sọ́tọ̀ àti ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Nígbà tá a bá sọ pé ìyára ẹni sọ́tọ̀, dádì àti mọ́mì, ìgbà téèyàn bá ti ronúpìwàdà tó fayé ẹ̀ fún Jésù, tó sì gbẹ́kẹ̀lé, tó ń tẹ̀lé, ó tún ṣe pàtàkì téèyàn bá fẹ́ gbádùn Olúwa, téèyàn tó fẹ́ lọ sí gírèdì míì, tó fẹ́ kí ìgbádùn yẹn ó pọ̀, èèyàn máa ń yára rẹ̀ sọ́tọ̀ fọlọ́run. Èyí làwọn èèyàn wò mọ̀ tí ń fìyà jẹ wọ́n nínú ìgbàgbọ́. Ìyára ẹni sọ́tọ̀ ni ó ní í ṣe pẹ̀lú wípé lóòótọ́ ni a ti di born again nínú ẹ̀mí, ọkàn wa náà àti ó ti ń di mímọ́, ẹ̀yà ara wa, gbogbo ẹ̀yà láti run orí tèdè kan ní ẹsẹ̀, ó ní í ṣe pẹ̀lú ìyàsọ́tọ̀. Wípé èyí tí wọ́n bá ní wọ́n yàsọ́tọ̀ tó dàbí ìgbà tí wọ́n ní wọ́n ya nǹkan sí mímọ́, wípé aya kìíní yìí sí ọ̀tọ̀, wípé tí Olúwa ní ọmọ jẹ́ o, bẹ́ẹ̀ ni pé irun orí mi yìí o, tòlú bí Olúwa bá fẹ́ lò.
A yà sọ́tọ̀ f'Olúwa ni. Àgọ́ ara wa, ẹ̀yà ara wa, ó ní wọ́n ń sọ fún wa nínú ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 13 wípé kí a má ṣe jọ̀wọ́ ẹ̀yà ara wa. Àwa tó ti gbàgbọ́ ni ẹ ń sọ yẹn, ká má ṣe jọ̀wọ́ ẹ̀yà ara wa lọ́wọ́ fún ẹ̀ṣẹ̀ bí ohun èlò ẹ̀ṣẹ̀ tẹ́sù ó fi máa lò bí ohun èlò ẹ̀ṣẹ̀. Tí wọ́n bá sọ pé ìyà ara ẹni sọ́tọ̀, ìyẹn ni wípé gbogbo ẹ̀yà ara wa á yà sọ́tọ̀ fún Olúwa tí wọ́n ń pè bẹ́ẹ̀ nìyẹn. Tí wọ́n bá tún á sọ pé ìdúróṣinṣin nínú ìgbàgbọ́, ìyẹn ni pé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tá a gbọ́ tá a gbà, torí Ọlọ́run lẹ́kọ̀ọ́, ìyìn rere lẹ́kọ̀ọ́, Kristi lẹ́kọ̀ọ́. Ẹ̀ ń bá ló ń gbọ́ Ọlọ́run tí ò bá gbẹ̀kọ́ rẹ̀ kò ṣe. Yìí dídúró ṣinṣin nínú ẹ̀kọ́ yẹn ni à ń pè ní ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Dídúró ṣinṣin nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, dídúró ṣinṣin nínú nǹkan tá a fi kọ́ wa, ní dídúró ṣinṣin àbá àti bí ìlọ ìlú èbó, ibikíbi tá a lè wà, ẹ̀kọ́ tí wọ́n fi kọ́ wa yẹn, ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n fi kọ́ wa yẹn, òye tí wọ́n fi yé wa yẹn, nígbà tá a bá dúró ńbẹ̀, tá a kú ńbẹ̀ ni à ń pè ní ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Nítorí náà nígbà tá a bá sọ pé ìyára ẹni sọ́tọ̀ àti ìdúróṣinṣin nínú ìgbàgbọ́, ohun tó túmọ̀ sí nìyẹn. Àlàyé tí a sì lè ṣe fún wa lórí rẹ̀ nìyẹn. Ó ti dára fún wa. Lẹ́ẹ̀kan sí i, téèyàn bá ti gbàgbọ́, èèyàn nílò kéèyàn tún yára sọ́tọ̀ fún tó gbà yẹn. Èèyàn nílò kó dúró nínú ẹ̀kọ́ yẹn. Onímọ̀ mú yàn lọ sí ìpele tó tó ga. Ó ti dára fún yín. Mo bọ́ sí abala kejì. Èyí ni àpẹẹrẹ àti àpèjúwe ìyára ẹni sọ́tọ̀ àti ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Àpẹẹrẹ tí a lè fún wa náà ni Rúùtù yìí. Ẹ wò ó, Rúùtù kì í ṣe ọmọ Ísírẹ́lì, ọmọ Móábù ni, gèfèrí ni, abọ̀sàrán rẹ̀, kò sì májẹ̀mú kankan lórí àmọ̀gbọ́n bíi. Ṣùgbọ́n àwọn àgbàgbọ́ mọ́gbàgbọ́ tán ni wọ́n lọ fẹ́. Ó sì àwárí ìtànṣán ògo Ọlọ́run díẹ̀ lára àwọn ìtànṣán ló tẹ̀lé, ló fi gbàgbọ́, ó sì tẹ̀lé ọwọ́, ó sì tẹ̀lé Naomi lọ sí Ísírẹ́lì, ó sì gba Ọlọ́run Ísírẹ́lì gbọ́. Kì í wá ṣe pé gbàgbọ́ nìkan, ó yàrá ẹ̀ sọ́tọ̀. Àpẹẹrẹ ńlá ni Rúùtù. Àwọn tó pe Rúùtù ní abọ́kọ̀kú, Ọlọ́run àfikọ́ Ọlọ́run ó dáríjì wọ́n. Mo mọ̀ pé àwọn tó pe Rúùtù lábọ́kọ̀kú wọn èsè èèyàn gidi. Ẹni tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àwọn alásọ̀bàjẹ́ èèyàn ni. Nítorí pé Rúùtù téèyàn bá wò dáadáa, kì í sọkọ ló bá lọ. Sọkọ ló bá lọ sí, ló bá lọ sí ló tẹ̀lé ni. Ìyá arúgbó ló tẹ̀lé. Ìfún ìfìdímúlẹ̀ pàápàá gan, ìfìdímúlẹ̀ tún sọ nípa àwọn nǹkan nípa Rúùtù, ọ̀rọ̀ tí wọ́n sọ nípa Rúùtù. Ó ní nínú ìwé Rúùtù orí 3 ẹsẹ̀ 10, kẹ́ ẹ lè gbọ́, ó ní ó sì wí pé alábùkún fún ni ìwọ láti ọ̀dọ̀ Olúwa wá ọmọbìnrin mi, nítorí tí ìwọ sí oore ìkẹyìn yìí ju ti ìṣáájú lọ, níwọ̀n bí ìwọ kò ti tẹ̀lé àwọn ọmọkùnrin lẹ́yìn, tàbí ìbáṣe tálákà tàbí ọlọ́rọ̀. Ẹ wo ọ̀rọ̀ yẹn. Ìyẹn ni wípé kì í so oníṣekúṣe, arúgbó ló bá lọ, kì í sowó lórí, kì í sọkùnrin, kì í ṣèfì ara, nítorí ni Ọlọ́run. Ó ní bí ọba wọ̀ lòun ọwọ́, bí ọba kú sí lòun ó kú sí, Ọlọ́run rẹ̀ lòun ó fi sọ Ọlọ́run òun. Ẹ gbọ́, irú èèyàn wo ló sọ irú ọ̀rọ̀ yẹn pé Rúùtù abọ́kọ̀ kú? Ọ̀rọ̀ yẹn kó parun kúrò láyé lórúkọ Jésù Kristi. Ẹ gbọ́, Rúùtù èsì abọ́kọ̀ kú, èèyàn Ọlọ́run gidi ni, ẹni tó ní ìyára sọ́tọ̀ ni, ó yára ẹ̀ sọ́tọ̀. Èkínní ìyàtọ̀ tẹ̀lé yìí ó lè bọ̀ rẹ̀ mọ́, òun ló ń bọ̀. Òun ló ń bọ̀. Ìyá yìí sì tún sọ fún wípé bó ń bímọ kò sẹ́ni kankan tó lè jogún ẹ̀, bó ń tún bímọ só lè dúró dè, ó ní kó mọ̀ wọ́rí, òun tẹ̀lé, kó tẹ̀lé nítorí ọkùnrin, ṣùgbọ́n tẹ̀lé nítorí Ọlọ́run. Ó sì wá yára ẹ̀ sọ́tọ̀ fọlọ́run yẹn. Ó wá dúró nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Òun ló ń tọ́jú ìyá yẹn. Ó dúró nínú ẹ̀kọ́ rẹ̀, ẹgbú ẹ̀rí yẹn. Wọ́n ní ó ṣoore ìkẹyìn fún. Kò tẹ̀lé ọkùnrin, kò tẹ̀lé ọkùnrin, ìbá ṣe tálákà tàbí ẹnikẹ́ni, kò tẹ̀lé. Àwọn èèyàn ń kíyèsí. Àpẹẹrẹ àti àpèjúwe ni o. Bó ti gbàgbọ́, ó yára sọ́tọ̀. Bó ti gbàgbọ́, ó dúró nú gbàgbọ́, ó ti dára fún yín. Kìí sọdún kan o, kìí sọdún méjì, kìí ṣe mẹ́ta o, ó dúró nínú rẹ̀. Mo bọ́ sí abala kẹta. Èyí ni àǹfààní àti èrè ìyára ẹni sọ́tọ̀ àti ìdúróṣinṣin nínú ìgbàgbọ́. Nígbà téèyàn bá wá dúró, téèyàn gbàgbọ́ tó yára sọ́tọ̀ f'Olúwa, tó tún dúró ṣinṣin níbẹ̀ nínú ẹ̀kọ́ Olúwa, tó ṣẹlẹ̀ nìyí. Ẹ̀yin ẹ gbọ́, orí 3 ẹsẹ̀ 1, ó ní Naomi ìyá ọkọ rẹ̀ sì wí fún pé, ọmọbìnrin mi, èmi kì yóò wá ibi ìsinmi fún ọ kí ó lè dáa fún ọ. Nígbà tó yà, tó rí bí ọmọbìnrin yìí ti ṣe, pé ọmọ nìyí kò lo mọ́jú, kò ṣe lipstick, kò lo make-up, Kò rìnrìn gàrétà, kò ṣe gbá, kò ṣe ní tí ọ̀dà rárá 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 rárá. Ó sàṣì ẹ̀fọ́ afárá ẹ̀fọ́ lọ́rùn. Ìyá kọ́ wò wípé kí ó tó di pé òun kú, òun ọ̀wà bí ìsinmi fún ọ. Ẹ̀gbọ́n, kì í ṣe pé òun ló ń wípé òun mọ̀ ti dàgbà, kinní kan ṣe kinní kan rárá o. Ìyàkọ̀ gangan ló wí. Ní tí mo wá fẹ́ fàyọ̀ tá a fẹ́ rí nìyí. Ó ní ìyàkọ̀ yìí ló ṣètò tó fi fẹ́ Bóásì. Ìyàkọ̀ yìí fún rẹ̀ ló ṣe ètò tó fi fẹ́ Bóásì wípé ń báyìí kó lọ síbi báyìí, kó ṣe báyìí tí Bóásì fi fẹ́. Nǹkan kan tí mo fẹ́ ká kíyèsí nìyí. Tí èèyàn bá lè fi ara jìn fún Olúwa nípasẹ̀ ènìyàn báyìí, tí èèyàn yẹn sì lè wá wípé n ò ní jẹ́ kí ọmọbìnrin yìí ò ṣe báyìí, mélòó mélòó ni téèyàn bá wá fi ara jìn fún Olúwa, tó yára sọ́tọ̀, tó dúró nú ẹ̀kọ́ Olúwa, èèyàn ò lè sin Ọlọ́run gbé. Ẹ gbọ́, ó wá mú kí Ọlọ́run kó ṣàánú fún un. Bóásì ti níyàwó tẹ́lẹ̀ bí wọ́n ti ń ṣe májẹ̀mú láéláé kó tó fẹ́, àwọn sì ti bímọ. Ṣùgbọ́n Rúùtù yìí ló wá bí Óbédì. Ẹ gbọ́ nǹkan, Óbédì ló bí Jésè, Jésè ló bí Dáfídì. Ó wá jẹ́ wípé obìnrin yìí Ọlọ́run ṣe èrè fún, èrè pé ó yára sọ́tọ̀, ó farajìn, èrè wípé ó dúró nínú ìgbàgbọ́, Ọlọ́run pín fún un. Kí ló dé tí àwọn obìnrin tí Bóásì ti fi òkọ̀kọ̀ tí òun ò bírú ọmọ bẹ́ẹ̀, tó wá jẹ́ pé obìnrin yìí ló wá bí Óbédì, Óbédì bí Jésè, Jésè bí Dáfídì? Ó wá tinú bí tí inú ìrà ó ti bẹ̀ wá síbi àpáta. Ó ti bí ẹni tí ò jẹ́ nǹkan di ẹni tó jẹ́ nǹkan. From nothing to something ló fi di. Ẹ wo nǹkan, from grassroots to grace. Ẹ wo bó ti di. Pé mọ̀, kì í ṣe ọ̀rọ̀ àdúrà nìkan, ó jẹ́ ọ̀rọ̀ ìpinnu, ìpinnu tó ga ni o. Ìpinnu mi sọ pé Olúwa gbé mi from grassroots to grace. No, àdúrà yẹn nílò ìpinnu. Ìpinnu yìí sì ni ìyára ẹni sọ́tọ̀. Ọlọ́run ò ṣàdédé gbé Rúùtù lọ sókè, ó wá di ìyá ńlá, ìyá àwọn ọba ní Ísírẹ́lì títí dòní. Ìyá ọba lẹ́mìí àti lára ni o. Tán bá sọ pé ìyá ńlá fún Dáfídì, ìyá ńlá fún Jésù, wọ́n sọ nípa Rúùtù. Ìgbàgbọ́, ìpinnu, ìyára sọ́tọ̀ àti dúró ṣinṣin ló bí. Èrè ni téèyàn bá yára èèyàn sọ́tọ̀, ó ti lérè rẹ̀ o. Téèyàn bá sì gbàgbọ́ kò mí kò mí, èrè rẹ̀ náà wà, ó sì ó yàtọ̀ síra wọn ni. Ẹni tó bá gba ojúlówó gbàgbọ́, Ọlọ́run máa ń san fún yẹn o. Ọlọ́run máa ń san fún yẹn. Ọlọ́run èsè sámúrà èèyàn ní jẹ́ bẹ́ẹ̀. Nítorí náà ní àárọ̀ yìí, èyí ni ọ̀rọ̀ Ọlọ́run fún wa. Ìyára ẹni sọ́tọ̀ àti ìdúróṣinṣin nínú ìgbàgbọ́ àti èrè rẹ̀ ni. Èrè ìyára ẹni sọ́tọ̀. Mo gbàdúrà, ẹ̀yin náà pè é kí Olúwa fi oore ọ̀fẹ́ rẹ̀ fún mi. Oore ọ̀fẹ́ ìyára sọ́tọ̀, oore ọ̀fẹ́ àti agbára láti yára sọ́tọ̀ fún ọ, oore ọ̀fẹ́ àti agbára láti dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Olúwa yọ̀ǹda rẹ̀ sínú ayé mi ní orúkọ Jésù. Ó yẹ gbà, ó yẹ gbà, ó yẹ gbà. Oore ọ̀fẹ́, agbára lórúkọ Jésù. Ó yẹ gbà, oore ọ̀fẹ́, agbára, ó yẹ gbà, ó yẹ gbà. Bí mo ti ń sọ yẹn lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Gbogbo ọwọ́ ogun ọwọ́ ayé lára yín kó parẹ́. Ìmọ̀ òkun lórí yín kó parẹ́. Iṣẹ́ òkun lórí yín kó parẹ́. Gbogbo ìmọ̀ ọ̀tá lórí yín kó dasán ní orúkọ Jésù. Ayé yín gba ìtúsílẹ̀. Aláàbí tẹ́ ẹ lá ò dasán. Gbogbo tí wọ́n ti ṣe lórí yín lóru àbàjẹ́. Gbogbo ìgòkègbodò ọ̀tá lórí yín asọ́dasán. Ó ti rí bẹ́ẹ̀. Àlàáfíà ní fún yín lórúkọ Jésù Olúwa wa. Àmín.